Yé.
Kí ló ṣẹlẹ̀?
Wàá kọ Akọ́ládé Agbájélọlá, wàá kọ sígbà díẹ̀.
Ẹ ṣe jẹ́ kí n kọ Agbájé Sàlámì láyẹyẹ.
Ṣé o mọ mọ́tò wa?
Ah, very well.
Wàá gba Lambo lálejò.
Lambo. Mo yọ, ṣé Bọ́lá ti wà ń bí ọ̀rẹ́ dì?
Wọ́n ṣe ní kí n kọ Dr. Sikiru Ayinde Barrister kan wá bracket late kí n fi wà in memory wọn.
Surprise!
What is her means of livelihood tó fi di wípé ó ń ra mọ́tò fún ẹ?
Ní gbogbo ara ẹ pátápátá, tí n bá ti rí bàdí ẹ bóyá dúró báyìí, èmi á bọ́ lójú mi.
Kí ló ń pa yín lẹ́kún?
Tears of joy.
Èmi ni o. Ṣé rí bá tèmi gan wáyé, mo wá ganu sí ni.
Ẹ wá ganu sí.
Fọláwẹ̀.
Ẹ káàsán, tálẹ̀ bèrè.
Orúkọ tèmi ni Fọláwẹ̀ náà, Ìyáàfin Ọmọfọláwẹ̀ Akọ́ládé Agbájélọlá.
Ìjẹ́ ẹ ṣe pálapàla.
Sùúrù. Màmá yín lẹ pupa ò máa ránkì.
Ó lè.
Màmá máa ránkì.
Ó lè.
Ẹ má gbà fún wọn, ẹ má gbà fún wọn rárá.
Kí ni right tó ní láti bọ́ síta láti máa lọ claim nǹkan tí mo fi tọrẹ ń ta?
Ìdí ti jẹ́.
Wá lọ́lá ìdíje ló bá sọ.
Ẹni ìdí ló lè jẹ́, kò bá jẹ́ lọ́lá ìdíjẹ náà ló jẹ́.
Ìdí tó jẹ́ yẹn, tí ìdí yẹn ò bá jẹrà, bá mi kọ.
Àjẹ́ ayé lásán lẹ́yìn, ọmọ àjẹ́ ọ̀run lèmi, ẹ kọ fún mi. Má lọ sí má máa ṣe yín.
Bẹ́ẹ̀ gbọ́gbọ́n ní kìje.
Bẹ́ẹ̀ ti
Ṣé ń gbọ́? Mo dẹ̀ ti gba èrè mi.
Tọ̀mí wá wàá sunkún lórí èrè ẹ̀.
Ẹ lọ kú dànù. Abẹ́ yín ti jọ. Ọkọ yóò la yín mọ́. Jọ.
Àwọn SARS máa mú ẹ lẹ̀. Abẹ́ ẹ jẹrà. Máa lọ. Ọmọ òṣì.